Fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho fún àwọn ìgbìyànjú tó ti ṣe nígbà tí à ń jà fún Yorùbá Nation. Ká jẹ́ wá dúpẹ́ wípé wọn ò give up lórí ọ̀rọ̀ Yorùbá Nation up till now, bó tiẹ̀ jẹ́ wípé Buhari government fojú wọn rí màbò, wọ́n gbé wọn tẹ̀lé wọn lórí to the extent that wọn ò lè wọ Nàìjíríà, wọ́n ń yọ wọ Nàìjíríà ni. Gbogbo wa la rí gbà tí Olóyè Sunday Igboho move kákàkiri lọ sọ́dọ̀ àwọn ọba láti make sure pé wọ́n bá òun wá ìyanjú sọ̀rọ̀ wípé kí ìjọba àpapọ̀ gbé wanted kúrò lórí ẹ̀, torí pé bó ṣe ń wá sí Nàìjíríà, ó ń yọ wá ni, kò ń ṣe wípé ó lè bọ́ síta gbangba láti ṣe bí àwọn ọmọ ìlú ṣe ń ṣe. But now, Ọba Ládọjà, Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn, Ọba Adéwọ̀lú Ládọjà, wọ́n ti bá Olóyè Sunday Igboho yanjú ọ̀rọ̀ yìí. Wọ́n bá Olóyè Sunday Igboho yanjú ọ̀rọ̀ kó nítorí gbogbo apáta la mọ̀ wípé Ọba Adéwọ̀lú Ládọjà àti President Aṣíwájú Ahmed Tinubu, wọ́n ṣèpàdé ráńpẹ́ ní nǹkan bí ọjọ́ 3 àbọ̀jọ́ 4 sẹ́yìn. Kò sí anybody tó mọ nǹkan tí wọ́n sọ, àmọ́ lẹ́nu àná a bẹ̀rẹ̀ sí rí àwọn information, àwọn nǹkan tó ṣẹlẹ̀. Orí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho nìkan kọ́ ni Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn ni wọ́n sọ̀rọ̀ lé lórí, àmọ́ èyí tó dùn mọ́ àwọn ọmọ Yorùbá nú jù òun ni wípé ìjọba àpapọ̀ wọ́n gbé wanted kúrò lórí Olóyè Sunday Igboho. So Olóyè Sunday Igboho sì ti free láti wọ ilẹ̀ Nàìjíríà bó ṣe wù wọ́n. Olóyè Sunday Igboho ti free láti ṣe bó ṣe wù wọ́n gẹ́gẹ́ bí ọmọ ìlú. Tá bá tiẹ̀ wò ó, ṣé wanted tí wọ́n gbé lé Olóyè Sunday Igboho, ṣó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀? Gbogbo wa la mọ̀ wípé àwọn ìjọba ta ní, wọ́n kàn máa ń ṣe bó ṣe wù wọ́n ni. Ìyẹn nìkan tí mo fẹ́ ká sọ. Mo wá dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn of Ìbàdàn, mo jẹ́ fẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọba tó kù, torí pé ìfọwọ́sowọ́pọ̀ ni. Ọlọ́run kàn fi Ọba Olúbàdàn of Ìbàdàn, ìyẹn Ọba Adéwọ̀lú Ládọjà, ṣe sábàbí láti yọ Olóyè Sunday Igboho kúrò nínú wàhálà yìí, torí pé àwọn ọba tó kù tí Olóyè Sunday Igboho ti lọ bá, bí Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, àwọn ọba tó kù papọ̀, mo mọ̀ wípé àwọn náà máa ti bá President Aṣíwájú Ahmed Tinubu sọ̀rọ̀. But gbogbo apáta la mọ̀ relationship Olúbàdàn àti President Tinubu tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti jọ wà láti ilẹ̀. Àgbàlagbà jẹ́ ní Olúbàdàn. Olúbàdàn wà, ó ti close, ó close pẹ̀lú President Tinubu, so relationship yẹn deep. So ẹ jẹ́ mọ̀ ìhà tí Olúbàdàn àti Olóyè Sunday Igboho kọ síra wọn. So I'm so happy for Olóyè Sunday Igboho, to be sincere. Ṣe rí nǹkan tèmi tó wá rí tó kù sí i ni pé bí àwọn ọba ilẹ̀ Yorùbá, torí tá a bá wo nílẹ̀ Yorùbá ń sìn pé ọba wo ni ó gbajúmọ̀ tí àwọn ìjọba recognize, tó ń mọ̀ dáadáa, tí ó tó ti bá àwọn ìjọba ṣe papọ̀ dáadáa, gbogbo wa la mọ̀ wípé Olúbàdàn pẹ̀lú Olúbàdàn jẹ́ kan. Tá bá tiẹ̀ sọ wípé Ọọ̀ni of Ifẹ̀ ní olórí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá àti ní gbogbo Nàìjíríà pátápátá, Ọọ̀ni of Ifẹ̀ jẹ́ kan nínú àwọn olórí. Èèyàn méjì jẹ́ ló ń darí wọn. Èmi wá rò wípé kí àwọn ọba ilẹ̀ Yorùbá yìí gbìyànjú bí wọ́n ṣe yanjú ọ̀rọ̀ wípé wanted, wọ́n gbé wanted kúrò lórí Olóyè Sunday Igboho, kí wọ́n jọ kí wọ́n yanjú ọ̀rọ̀ tó wà láàárín Ìbà Gani Adams àti Sunday Igboho. Ó wà very important because of the unity and the peace and láti fèsì àwọn bandits àti Fulani herdsmen yìí, torí kò sọ́gbọ́n, government nìkan ò lè dá ṣe. Mo fẹ́ ká gbà pé government nìkan kò lè dá ṣe ọ̀rọ̀ insecurity problem ta ní nílẹ̀ Yorùbá yìí. Àwọn Fúlàní yìí jẹ́ ti wọlé sí wa lára. A jẹ́ mọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ tó jẹ́ gbòógì ní north, tí wọ́n lówó, tí wọ́n nífọ̀n, tí wọ́n lè kọ́nà, àwọn kan sponsor wọn. Mo máa sọ pé this is not about mining alone.
Because I believe pé resources wa ló fẹ́ kó. No, it's about tribe and religion. Wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ àjẹmọ́ ibi tí wọ́n ti gbalẹ̀ dé. Wọ́n ti gbalẹ̀ dé Ìlọrin, wọ́n ti ń gba Kwara lọ báyìí. Tí àwọn ọba ilẹ̀ Yorùbá bá lè create peace láàárín Sunday Igboho àti Ìbà Gani Adams, ẹ rí wípé kò ní sí wàhálà mọ́. Ẹ rí wípé àwọn ìjọba, wọ́n lè bá àwọn ìjọba sọ̀rọ̀ pé ẹ lo àwọn ọmọ yìí láti make sure pé wọ́n lé àwọn ará bíbá yìí síwájú. That is just it, because ẹ wo nǹkan tí ìjọba ṣe. Ìjọba Buhari ló ṣe bẹ́ẹ̀ o. Malami jẹ́ ló ṣokùnfà nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho tẹ̀rí. Malami, òun ló ṣokùnfà nǹkan tó wọ́n ṣe, bọ́n ṣe destroy ilé olóyè Sunday Igboho, even though Buhari sọ wípé wọn ò mọ anything nípa ẹ̀. Ẹ lọ wo interview tí Pastor Batunde Bakare sọ nígbà tó lóun bá Buhari sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bó ṣe destroy, bó ṣe bà ilé olóyè Sunday Igboho jẹ́. Ó ní Buhari sọ fún òun pé òun ò mọ anything nípa ẹ̀. So ó túmọ̀ sí pé àwọn cabal bíi Malami ló ṣokùnfà nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Up till now ni wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí probe àwọn tí wọ́n pààyàn ní Ọ̀wọ̀ church ní at that time. Malami ò jẹ́ probe wọn. Buhari government ló ṣe ń kó wọn jáde, lọ́ bẹ̀rẹ̀ sí fast track gbogbo kíní yẹn pé wọ́n gbọ́dọ̀ fi àwọn ẹni ìjófin. Wọ́n kọ́ arrest wọn ni. Ṣé irú olóyè Sunday Igboho ló wá jẹ́ kí wọ́n gbé wanted lé lórí? Ẹ jẹ́ ká dúpẹ́ wípé Ọlọ́run ti lo Ọba Adéwọ̀lú Ládọjà, ìyẹn Olúbàdàn of Ìbàdàn, àtàwọn ọba tó kù láti make sure pé wọ́n yọ wanted kúrò lórí olóyè Sunday Igboho. So nǹkan tẹ̀mí bí nípa nídìí sìn òun ni kí wọ́n create peace láàárín olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, torí olóyè Sunday Igboho sì wọ́n máa padà wá sí Ìbàdàn very soon, according to what we are hearing. So tó bá dé, ẹ jẹ́ kó create peace. But èmi nígbàgbọ́ pé because a fẹ́ máa a lè fẹ́ kú divert gbogbo glory yẹn sọ́dọ̀ Olúbàdàn, àwọn ọba tó kù náà máa ní part lórí ẹ̀. Ọọ̀ni máa ní part ńbẹ̀, Aláàfin Ọ̀yọ́ máa ní part ńbẹ̀, àwọn ọba tó jẹ́ gbòógì ilẹ̀ Yorùbá máa ní part ńbẹ̀. Kò ń ṣe Olúbàdàn nìkan, àmọ́ Olúbàdàn ló ṣokùnfà á. Kò sí anybody tó máa deny yẹn, but ẹ bá ṣe bàbá ṣe ń yin Olúbàdàn tí wọ́n ṣokùnfà, bẹ́ẹ̀ náà ní kẹjẹ́ ká máa yin àwọn ọba, torí bàbá ò fẹ́ wàhálà. So a bá olóyè Sunday Igboho dúpẹ́ lórí pé wọ́n ní freedom nsìn, lórí pé wọ́n ní freedom. Ṣé ẹ rí security ilẹ̀ Yorùbá, ó wà very important. Tá bá dẹ̀ fẹ́ mójútó, a nídìí olóyè Sunday Igboho, a nídìí Ìbà Gani Adams. Gbogbo àwọn governor yìí, àwọn ọba ní láti pe gbogbo àwọn governor yìí jọ kí wọ́n lo àwọn méjèèjì láti rí wípé ilẹ̀ Yorùbá, àwọn Fúlàní yóò destroy ẹ̀. This is not about illegal mining alone. This is about tribe and religion. A mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara. Àwọn kan lè ní à kó lè Sunday Igboho má dá sí ọ̀rọ̀ Yorùbá Nation mọ́, sọ́ọ́rì nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe, sọ́ọ́rì nǹkan tí kinní kan ṣe. Àsìkò lélẹ́yìí tí olóyè Sunday Igboho lè dìde. Ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Àsìkò tó lè lọ opportunity láti lè tètè clear àwọn Fúlàní kúrò níbi tó wà nìyẹn. Ẹ jẹ́ ká make sure pé a support olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, but firstly, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ create peace lára àwọn méjèèjì, torí àwọn méjèèjì ń jà, wọ́n gbé àwọn lọ sí court. So a níbi jù báyìí lọ lóye torí kan mi yí padà. Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì, ó dìgbà kan rí.